Jẹ́nẹ́sísì orí 50. Jósẹ́fù sì ṣubú lé bàbá rẹ̀ lí ojú, ó sì sọkún sí i lára, ó sì fi ẹnu kò ó lí ẹnu. Jósẹ́fù sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀, àwọn oníṣègùn, kí wọn kí ó kun bàbá òun lí ọṣẹ. Àwọn oníṣègùn sì kun Ísírẹ́lì lí ọṣẹ, wọ́n sì kùn 40 ọjọ́ fún un, nítorí pé bẹ́ẹ̀ li àìkún ọjọ́ àwọn tí a kùn lí ọṣẹ. Àwọn ará Íjíbítì sì ṣọ̀fọ̀ rẹ̀ ní 70 ọjọ́. Nígbà tí ọjọ́ ọ̀fọ̀ rẹ̀ kọjá, Jósẹ́fù sọ fún àwọn ará ilé Fáráò pé, Ǹjẹ́ bí èmi bá rí oore-ọ̀fẹ́ lí ojú yín, èmi bẹ̀ yín, ẹ wí lí etí Fáráò pé, Bàbá mi mú mi búra wí pé, Kíyèsi, èmi kú, ní isà mi tí mo ti wà fún ara mi ní ilẹ̀ Kénáánì, níbẹ̀ ni kí ìwọ kí ó sin mí. Ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó gòkè lọ, kí èmi kí ó sì lọ sin bàbá mi, èmi yóò sì tún padà wá. Fáráò sì wí pé, Gòkè lọ, kí o sì sin òkú bàbá rẹ gẹ́gẹ́ bí ó ti mú ọ búra. Jósẹ́fù sì gòkè lọ láti sin bàbá rẹ̀, àti gbogbo àwọn ìránṣẹ́ Fáráò àti àwọn alàgbà ilé rẹ̀, àti gbogbo àwọn alàgbà ilẹ̀ Íjíbítì sì bá a gòkè lọ, àti gbogbo àwọn ará ilé Jósẹ́fù àti àwọn arákùnrin rẹ̀ àti àwọn ará ilé bàbá rẹ̀, kìkì àwọn ọmọ wẹ́wẹ́ wọn àti ọ̀wọ́ ẹran wọn àti ọ̀wọ́ màlúù wọn ni wọ́n fi sílẹ̀ ní ilẹ̀ Góṣẹ́nì. Àti kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin sì bá a gòkè lọ, ẹgbẹ́ ńláńlá sì ni ẹgbẹ́ náà. Wọ́n sì dé ibi ilẹ̀ ìpakà Atadi tí ó wà ní òkè Jọ́dánì. Níbẹ̀ ni wọ́n sì gbé fi ohùn réré ẹkún ńláńlá ṣọ̀fọ̀ rẹ̀, ó sì ṣọ̀fọ̀ fún bàbá rẹ̀ lé ọjọ́ 7. Nígbà tí àwọn ará ilẹ̀ náà, àwọn ará Kénáánì, sì rí ọ̀fọ̀ náà níbi ilẹ̀ ìpakà Atadi, wọ́n wí pé, ọ̀fọ̀ ńlá li èyí fún àwọn ará Íjíbítì. Nítorí náà ni wọ́n ṣe sọ orúkọ rẹ̀ ní Abel-Misraimu tí ó wà lókè odò Jọ́dánì. Àwọn ọmọ rẹ̀ sì ṣe bí ó ti fi àṣẹ fún wọn, nítorí tí àwọn ọmọ rẹ̀ mú un lọ sí ilẹ̀ Kénáánì, wọ́n sì sin ín nínú ihò oko Makpela tí Ábúráhámù rà pẹ̀lú oko fún ìní ilẹ̀ ìsìnkú, lọ́wọ́ Efroni ará Hítì níwájú Mamre. Jósẹ́fù sì padà wá sí Íjíbítì, òun àti àwọn arákùnrin rẹ̀, àti gbogbo àwọn tí ó bá a gòkè lọ láti sin bàbá rẹ̀ lẹ́yìn tí ó ti sin bàbá rẹ̀ tán. Nígbà tí àwọn arákùnrin Jósẹ́fù rí pé bàbá wọn kú tán, wọ́n wí pé, bóyá Jósẹ́fù yóò kórìíra wa, yóò sì gbẹ̀san gbogbo ibi tí a ti ṣe sí i lára wa. Wọ́n sì rán oníṣẹ́ tọ̀ Jósẹ́fù lọ wípé, bàbá rẹ ti pàṣẹ kí ó tó kú pé, báyìí ni kí ẹ̀yin wí fún Jósẹ́fù pé, ǹjẹ́ èmi bẹ̀ ọ́, dárí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ àwọn arákùnrin rẹ jì wọ́n, nítorí ibi tí wọ́n ṣe sí ọ. Ǹjẹ́ nísinsìnyí, àwa bẹ̀ ọ́, dárí ìrékọjá àwọn ìránṣẹ́ Ọlọ́run bàbá rẹ jì wọ́n. Jósẹ́fù sì sọkún nígbà tí wọ́n sọ fún un. Àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú, wọ́n sì wólẹ̀ níwájú rẹ̀, wọ́n sì wí pé, wò ó, ìránṣẹ́ rẹ li àwa í ṣe. Jósẹ́fù sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, èmi ha wà ní ipò Ọlọ́run, ṣùgbọ́n bí ó ṣe tiyín ni, ibi li ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́n sí rere, láti mú un ṣe bí ó ti rí lónìí láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ǹjẹ́ nísinsìnyí, ẹ má bẹ̀rù, èmi ó bọ́ yín àti àwọn ọmọ wẹrẹ yín. Ó sì tù wọ́n nínú, ó sì sọ̀rọ̀ rere fún wọn. Jósẹ́fù sì jókòó ní Íjíbítì, òun àti ilé bàbá rẹ̀. Jósẹ́fù sì wà lé 50 ọdún. Jósẹ́fù sì rí àwọn ọmọ lójú Éfrémù tí ìran kẹta, àwọn ọmọ Mákìrì, ọmọ Mánásè li a sì gbé ka orí eékún Jósẹ́fù pẹ̀lú. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èmi kú, Ọlọ́run yóò sì bẹ̀ yín wò nítòótọ́, yóò sì mú yín jáde kúrò ní ilẹ̀ yìí sí ilẹ̀ tí ó ti búra fún Ábúráhámù, fún Ísáákì àti fún Jákọ́bù. Jósẹ́fù sì mú àwọn ọmọ Ísírẹ́lì búra wípé, Ọlọ́run yóò bẹ̀ yín wò nítòótọ́, kí ẹ̀yin kí ó sì ru egungun mi láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni Jósẹ́fù kú, ó jẹ́ ẹni 50 ọdún, wọ́n sì kùn ún lé ọṣẹ, a sì tẹ́ ẹ sínú pósí ní Íjíbítì.